GL Studio Production, Ulenushe.
Ọlọ́run ẹlẹ́dàá mi, ìwọ ni mo sàtọ̀ wá, bànà ṣe tán wá, ní Ṣílò gbàdúrà. Àbọ̀padà dọ́lọ́mọ. Gbàdúrà mi,
Gbàdúrà mi, gbàdúrà mi,
má ṣe jẹ́ kójú tì mí. Jésù Kristi ọmọ Ọlọ́run, mo gbójú mi sókè sí ọ. Jọ̀wọ́ ṣèrànwọ́ fún mi, bó ṣe ṣe fún Bàtólómíù o. Afọ́jú padà darí lọ. Ṣàánú fún mi,
ṣàánú fún mi, ṣàánú fún mi, ìwọ lolùrànlọ́wọ́ mi.
Ṣàánú fún mi o, Olúwa, ìwọ lolùrànlọ́wọ́ mi o.
Ṣàánú fún mi, ṣàánú fún mi, ìwọ lolùrànlọ́wọ́ mi.
Redeemer, the great provider, all sufficient God. Glory be to your name, Redeemer. Àtọ́bàjáyé máa jẹyà lọ́lọ́. Ọlọ́run mímọ́ ti ṣe ohun mímọ́. Kábíyèsí rẹ̀ o.
Glory be to your name.
Wonderful Counselor, the Satisfier, the Root of David. Glory be to your name, Redeemer. Olúwa, Olúwa,
The great provider,
mímọ́, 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 mímọ́.
Sufficient God.
Kábíyèsí rẹ̀ ọba tó tó.
Glory be to your name.
Mo mọ rírì rẹ o. Mo ṣe dá ọ̀sà.
Èdùmàrè.
Mo ṣe dáhùn sákìrẹ́